Ẹ bá fi orí búlẹ̀.
Ìsọ̀lá.
Máa bá ń pè Ṣọ̀lá, máa bá ń pè é.
Kéèké owó máa kàtẹ́wọ́ sọ.
Ẹ ṣeun.
Ọmọ ọ̀tọ̀rọ̀ bẹ̀ tí tọrọ bẹ́ẹ̀.
Ẹ fi orí bíbá ìsílẹ̀ jọ.
Ọlọ́lẹ́kọ̀ọ́.
Ẹ bá wa fi sílẹ̀, ẹ dákun.
Ìbájẹ́gbọ́ ọ̀pẹ ni.
Ẹ bá wa fi bíbá ìsílẹ̀.
Ọkùnmọ́dé àkọ́kọ́ gún ọ̀pọ̀.
Ẹ̀yin ọlọ́pàá, please condone all this place.
Kíkọ́ dé.
Condone all this place. This program is for His Imperial Majesty alone.
Tí bá olùkú kẹta bóyá dìde lẹ̀. Àgbẹ̀ ọlọ́ọ̀lọ́ lálẹ́kẹ̀ ìsọ̀lá o.
Ẹ bá ṣe kábíyèsí o. Ẹ bá fi bíbá ilé ẹjọ́, ẹ dákun.
Kéèké owó máa kẹtẹ̀wọ́ sọ.
Ẹ fi ìyẹlẹ̀ fáwọn ọmọ rẹ̀ ọ̀rẹ́ ìjókòó. The journalists. Ẹ jọ̀ọ́, all the journalists to please leave this place. Ẹ jọ̀ọ́, police, please do your work. Let them leave this place, please.
Ọjọ́ bí ẹni tí ó ń lórí.
Ẹ kúrò níbẹ̀ yẹn jọ̀ọ́. We have only 15 minutes for this program. Journalists, please leave this place. Please leave this place. Ẹ fi bíbá ilé ẹjọ́. We have only 15 minutes for this program. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, fi bíbá ilé ẹjọ́, jẹ́ kí àwọn olórí orí ẹ jẹ́ káwọn olórí ọ̀rá ìjókòó. Ẹ fi bílẹ̀ ẹjọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. The pall bearers, ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ bọ́ sẹ́yìn báyìí, jẹ́ kí wọ́n ráyè rí kábíyèsí. Ó yá. The national anthem, please. Oyo State anthem.
Onílé tó gbàlejò yóò gbé gbogbo.
Ẹ ṣeun, ẹ dákun, Araba.
Tó máa lọ. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn èèyàn.
Ẹ bá fi bíbá ilé ẹjọ́.
Kábíyèsí bàbá wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bíbá ilé, including the press.
Kí bàbá wa nìkan àti president general kan dúró.
I don't want to complain that police are not doing their work. This stage is meant for His Imperial Majesty alone.
Àti tí àgbàyé sílẹ̀ fún níbí.
Please, you have to leave this place.
Ààyè àwọn ọmọ ọba lẹ dúró sí bí. Ẹ jọ̀ọ́, ẹ kúrò láàyè àwọn olórí.
This stage is meant for His Imperial Majesty alone.
Láàyè àwọn olórí àtàwọn ọmọ ọba.
Ẹ jọ̀ọ́.
Láàyè àwọn olórí àti àwọn ọmọ ọba.
Move to the other side, let them leave this place. The
Tó dúró sí tó bá dà.
But not on this stage. Not on this stage.
Tó má wà síbí.
Ẹ Araba, ẹ máa bọ̀. Araba, ẹ máa bọ̀. Chaplain, ẹ máa bọ̀ nbí. Ẹ ìmáàmù Bàbá Olúbàdàn, ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa nbí.
Ẹ jọ̀ọ́, àfẹ́ rí ẹnìkan kan ní pèpele yìí lọ́tún àti Lẹ́yìn àwọn ọlọ́pàá, àfẹ́ rí àwọn gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ kó rí i pé a ní ètò.
Ẹ bá gbé microphone fún chaplain, àwọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Chaplain, chaplain, one minute prayer.
Let them go to the other side.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan làdúrà yẹn.
Come back here. Pray, please go to the other side.
Pẹ̀lẹ́, má sunkún mọ́ chaplain, má worry, má sunkún mọ́. Ọlọ́run ti gbàdúrà bàbá wa. Ọ̀yá, àdúrà ìṣẹ́jú kan. Orúkọ Jésù.
Ẹ jọba mú ìdájọ́.
Sàrà tó yóò pàdé àánú ohun ìró ra yóò dó. Ọlọ́run fún orí ọ̀fẹ́ fún mú bàbá wa Ọba Mahmood Ọlálékan Àlí Ògúnmádé kejì, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, sọ́dọ̀ ara rẹ dúró àkókò bí èyí, torí pé wọnú àánú rẹ, torí pé ìgbàgbọ́ wa ni wípé ìwọ Ọlọ́run fún ara rẹ ti tẹ́wọ́gbà wọ́n, ọdẹ ti jẹ́ kí ìtẹ́wọ́gbà wọn kó ti déédéé gbáyà rẹ. Ọlọ́run kò gbóni fún orúkọ rẹ. Òun gbogbo táwọn ṣe níbí lónìí títí táwọn fi gbé wọn wọ káàlẹ̀, ẹ̀mí máa jẹ́rìí ara rẹ.
Àmín.
Lẹ́yìn ayẹyẹ ìsìnkú bàbá yìí, ogun kọ́mọ̀sẹ̀ wọ̀ lúbàdàn.
Àmín.
Àwọn bàbá wọn bá tí wọ́n fi sílẹ̀ ní láì balógun àti láì tọ̀tún, ẹ̀mọ́ kó dì wọ́n mú.
Àmín.
Lẹ́yìn ayẹyẹ ìsìnkú yìí, ogun àtẹ̀yìn kọ́mọ̀sẹ̀ wọnú ìdílé yẹn.
Amen.
Àfìdílé àbí ìwòlé ọdọ́wọ́, ẹ̀mọ́ kó di ìdílé yẹn mú.
Àmín.
Ojú ọgbẹ́ yẹn, ẹ̀mọ́ kó bu omi tútù sí. Àbọ̀ Ọlọ́run kó dájú. Ògo ni fún orúkọ rẹ, Jésù agbára wa.
Bàbá wa Araba.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.